Wọ́n rẹ́bẹ̀ wọ́n jàgbàdo, wọ́n rẹ́bẹ̀ wọ́n jàgbàdo. Ìgbòmọ̀rẹ́ ọmọ alágbàdo dé, Ìgbòmọ̀rẹ́ ọmọ alágbàdo dé.
Gbogbo ọmọ ìlú Ìgbòho nílé lóko àtìlẹ́yìn odi, àsìkò ti tó tá a fi ìgbànú kan sọ̀já pawọ́pọ̀ pàmọ̀pọ̀ gbé ìlú wa lárugẹ. Ìgbòho Day 2026, ìfẹ́ ni òpómúléró àti ọ̀pákùtẹ̀lẹ̀ ìlọsíwájú gbogbo ìlú tí ìdàgbàsókè ti dé bá. Gbogbo ọmọ ìlú Ìgbòho mọ̀rẹ́ o, ẹ jẹ́ ká pàmọ̀pọ̀ fẹ́ iná ìfẹ́ jò kó lè sunsun jẹ fún wa, kí ìlú ìṣẹ̀ǹbáyé yìí má bàa di èrò ẹ̀yìn lágbègbè Òkè Ògùn láàrin àwọn ìlú tí ìdàgbàsókè ti dé bá. Ìgbòho Day 2026, àtúnbí ni àkòrí àti orí ọ̀rọ̀. Àtúnbí dé, ìdàgbàsókè dé, ìṣọ̀kan tí yóò mú oríire wọ̀lú ní ìbẹ̀rẹ̀ ọ̀tun Ìgbòho Day 2026. Ọjọ́ 5 oṣù kínní ní gbogbo ètò yóò bẹ̀rẹ̀. Ọjọ́ 10 ní àṣekágbá. Pápá ìṣeré Baptist High School Ìgbòho ní àwọn ọmọ Ìgbòho lápapọ̀ yóò ti ṣètò tó nítumọ̀ ní déédéé aago 10 òwúrọ̀. Ìsìn ìdúpẹ́ ni yóò tẹ̀lé ní ọjọ́ 11 nínú ìjọ onítẹ̀bọmi kínní ní ìlú Ìgbòho. Ìfẹ́ ni ká fi bá ara wa lò, nítorí ìfẹ́ ló dùn ọmọ Ìgbòho.